Wọ́n ní àwọn fẹ́ ṣàdúrà fún òkú ọ̀rọ̀ àwọn.
Allah.
Àwọn sì pa màlúù.
Àsìkò níbi àlọ́.
Wọ́n ní wọ́n ní àsìkò àwọn ka odidi àlùkò. Bàbá Amúgàjì lẹ́yìn ìgbà tí wọ́n ṣàdúrà ọdún mélòó ni ó lè ọ̀pọ̀dún?
Kò pé ọdún. Wọ́n ní òkú sùn. Wọ́n ní bóyá lójú ọ̀sẹ̀ 2 lọ.
Bàbá wa kí ìjọba wa lọ́wọ́ sọ̀rọ̀.
فالتقمه الحوت وهو مليم فلولا أنه كان من المسبحين للبث في بطنه إلى يوم يبعثون.
Ẹni bí ọmọ wò pé ìgbà tí mo fẹ́ sọ̀rọ̀, mo wá bọ́ àlùkí ń bà lẹ̀. Ntọ́fà ni pé bàbá wa àgbà, mọ́mọ́ àgbà ní Ìbàdàn, wọ́n bá ti wà jókòó, àwọn ọ̀gbọ́dọ̀ tó máa ń bà.
Hayyakumullah.
Nìkan ni wọ́n lẹ́tọ̀ọ́ kí wọ́n wọ̀. Àwọn fúnra ara wọn tó wá wọ̀, wọ́n wá láàárín wọ̀. Bóòlù ni wọ́n sì á dọ́gba mọ́ láàárín wa. Kí bàbá wa ìmọ̀mọ́ àgbà fún gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́.
سلام عليكم.
Ìṣẹ́jú 10 ni wọ́n fún ọ sọ pé mi nílò jù bẹ́ẹ̀ lọ.
Hayyakumullah al-karim.
Mo kí bàbá púpọ̀ lọ́kùnrin tí a yàrá yìí wáyé.
آمين.
Bàbá wa àfa àgbà gbogbo ilẹ̀ Ìbàdàn tí wọ́n tún jẹ́ àfa tèmi directly, tí mo tẹ́sí àti wọn wájú tí wọ́n kọ́ mi ń kéwú. Bàbá wa Dr. Bari Adétúnjì, mo kí púpọ̀. Ìyẹn ló túmọ̀ sí pé Ìbàdàn ni àfa Ògbómọ̀ṣọ́. Ìtumọ̀ rẹ̀ kì í ṣe máa ra fún wọn o. Wọ́n kọ́ mi ní classroom lọ́dún 3, Federal College of Education Abẹ́òkúta ni wọ́n ti kọ́ mi ní ọdún 3. Lẹ́yìn náà màá tún wá wá sí ilé wọn ní Olómi nìbàdàn. Àwọn tí wọ́n bá kọ́ bá kíláàsì tí ò bá yẹ wọn dáadáa, á tún wá tẹ́tí à. Wọ́n á sọ pé torí lè tí ò yọ lẹ́ẹ̀kan mọ̀ fún olùbí ni ni wọ́n fi wọ́n fatia.
Hayyakumullah.
Torí gbà tí jáàlì ti wọlé tọ́ ìfi torí wọn àti jáàlì là ń pè ó jẹ́ àwọn eléyìí kẹsọ̀. Látàbẹ́òkúta ni màá ti wá bá bàbá ní Ìbàdàn.
Hayyakumullah.
Lèmi fi máa sọ fún mi pé Ìbàdàn ni àáfàá
Ògbómọ̀ṣọ́.
Mo kí bàbá bá rí wọn lọ́wọ́ wọ́n ṣẹ̀ṣẹ̀ rí pẹ́.
Àmín.
Mo kí mọ́gàjì bàásùnù ọlọ́mọ wa dúró tì í. Ọba wa tí wọ́n ti ṣe wá sí ọ̀rọ̀ lọ́wọ́ fún wa kí n tó wọlé bàbá wọlé àǹtú pẹ̀lú òkú ọlọ́yẹ̀ ní wọn padà sí ibú.
Àmín.
Ọ̀dàdà kó fi wọ́n kí gbogbo àwọn àfáà ká má bínú torí ọlọ́. Bàbá wa ìmáàmù, bàbá ìmáàmù Ìjẹ̀bú Igbó, ẹ̀ ǹjọ́ mọ́ lọ Ìjẹ̀bú Igbó, mo gbádùn bàbá yìí púpọ̀.
Ṣe dáadáa ní lọ́nà.
Gbádùn wọn tọkọ̀ gan ní òun tí ì ṣe díẹ̀. Atúndélé ó tó bí ọ̀sẹ̀ kan wọ́n tó pè mí pé ìmọ̀ mẹ́sẹ̀ kàkà nọ́mbà yìí. Àwọn àbá àti wọn sì ní ọkọ̀. Ó ti tọ́sẹ̀ kan mi ìrà fún wọn tó ṣe ní àwọn ìjókòó yìí. Ó ti tó ọ̀sẹ̀ kan lẹ́yìn tá a dé. Wọ́n wá pè mí pé ìmọ̀ ẹsẹ̀ kàkà. Ẹ ti fún alóńgbà tá a fẹ́ tá a wà wọ́n ní rárá lẹ́yìn tẹ́ lọ tó wọ́n tó wọlé.
Hayyakumullah.
Èmi ò rí rẹ̀ láyé ọlọ́mọ ṣàjà ní.
Àmín.
Mo kí bàbá wa Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, ẹja ṣe kábíyèsí.
Kábíyèsí o.
Ọlọ́pàá jẹ́ àrí bàbá pẹ́ o, ọlọ́run jẹ́ kí wọ́n mọ̀ àlàáfíà.
Àmín.
Mo kí bàbá wa ọba Dr. Sọfíọ Khalid Ọlábísí Oyèníyì Ọ̀kẹ́rẹ́ Ṣakí.
Kábíyèsí o.
Àwa lọ́dọ̀ bàbá lánàá.
Bẹ́ẹ̀ni.
Bàbá Mọ́gàjí Adáńlá, àwa lọ́dọ̀ wọn lánàá. Wọ́n sì tọ́jú atọ́pọ̀ náà.
Fún wa lówó.
Wọ́n pọ́n àbá lé bọ̀.
Hayyakumullah.
Wọ́n àtún wá àti máa ṣe àṣehàn. Wọ́n àti wọ́n ní ká máa mú ìkùnà oníwàásí wá, owó gidi ni wọ́n mú wá.
Bẹ́ẹ̀ni.
Owó gidi ni o tó nítumọ̀. Wọ́n tún wá bẹ̀rẹ̀ àká nọ́mbà mi, wọ́n àbẹ̀kẹ́ nìkan kan mọ̀. Ṣùgbọ́n bí àbá ti ṣe fún àwọn ọgbà yìí ló ṣe fún àwọn òkìkí ayé ọ̀gbọ̀n.
Gbogbo ayé ni ọgbọ.
Wọ́n tún wá ṣe transfer, ìyẹn ni wọ́n sọ fún àwọn ọmọdé ọkọ̀ pé àlẹ́ tó rí yàrá sí ọ̀kẹ́rẹ́ tó dá ní wọ́n ti fún alówó lẹ́ẹ̀kan.
Allah.
Wọ́n á sọ fún àwọn ọmọ pé mi mo lè yí wọn ọ̀kẹ́rẹ́ kan pa ẹ̀.
Àyà
Àbáwọ̀ ọ̀kẹ́rẹ́ ọlọ́run jẹ́ ṣe pẹ́.
Àmín.
Mo kí Ìyá wa nínú ilé Adánlá.
Hayyakumullah.
Alájà Mujidat. Mo kí bàbá wa ìmáàmù nílé Adánlá. Mo kí bàbá wa baálẹ̀ nílé Adánlá. Mo kí gbogbo ẹ̀yẹ ńláńlá tẹ̀ fẹ́ bí. Mo kí alága Olúyọ̀lé. Mo kí bàbá wa Alahaj. Alahaj. Ṣé sì yẹ kí n gbàgbé orúkọ bàbá wa Junaid? Ẹ́ bàbá wa Kúnlé Junaid. Mo kí púpọ̀, mo sì kí ẹ̀sìn gọ́ọ̀nà affairs. Mo kí gbogbo ẹ̀yin jàmá lápapọ̀ lọ́kùnrin àti lóbìnrin. Mo kí mọ́gàjì Adánlá púpọ̀. Lo mo ti lo ìṣẹ́jú 5, ó kù ìṣẹ́jú 5. Alága alágẹ̀lú àwọn dà. Ẹ má bínú mi mọ̀ yín o torí Ọlọ́run. Ẹ ọkẹ́ àwọn ní dọ́kítì. Olórí ẹbí omi tuntun. Mo kì í púpọ̀, ọlọ́mọ mi dúró tì í.
Àmín.
Mọ́gàjì Adánlá ìdájọ́ tó kọjá ní bàbá jáde láyé. Lọ́dún tó lọ yẹn, ẹ wá ṣe àgbékalẹ̀ ọ̀rọ̀ lẹ́kṣọ̀ lórúkọ wọn. Ẹ sọ pé ẹ̀sìn lè gbọ́ yé débẹ̀. Orí mi àti láwọn àjọsọ tó pọ̀. Ẹlẹ́sìn lè gbọ́ yé débẹ̀. Pípọ̀ ọ̀pọ̀lọpọ̀ táwọn èèyàn máa ṣe nígbà tí àwọn òbí wọn bá jáde láyé, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tẹ́ yín lọ́rùn. Nígbà tó lọ́wọ́ wá fẹ́ ṣàánú yín, ọba àlejò ọlọ́wọ́ jẹ́ kí bàbá yín jáde láyé lásìkò tẹ́ ẹ lè ṣe tó tẹ́ yín lọ́rùn.
Allah.
Ẹ wo wọn pé àánú ni. Àwọn kan míì wà, ó lè má tẹ́ ẹ̀yàn lọ́rùn tí ó yàn gba kíláàsì. Kò ní tẹ́ ẹ̀yàn lọ́rùn tó yàn sí kíní o, yàn gba kíláàsì tó kí wàá máa lẹ́sẹ̀ bá ti ṣe lè nìkan lórí. Now, ṣùgbọ́n pàtó náà wọ́n fẹ́ dá yín láre látara àníyàn yín tó dáa. Ọba àlejò ọlá wá ní kí bàbá jáde láyé lásìkò tẹ́ lè ṣe tó tẹ́ yín lọ́rùn, tẹ́lẹ̀ kankan ò sì ní takò.
Allah.
Torí pé ní ọ̀rọ̀ bọ́ọ̀ má jiyàn lọ́pọ̀lọpọ̀ nǹkan bá a ti gbàwẹ̀ ní ẹnì kan nínú ọ̀gbẹ́ tó bẹ́ẹ̀. Abẹ́ jẹ sàmì abẹ́ sínú ni kò lè sọ pé òṣè bẹ́ẹ̀ kò lọ́pṣọ̀n. Abẹ́ kíta wí o kàn lè sọ pé báńkì kò jù fáwọn torí pé àwọn èèyàn bí èsì sáwọn bí ipa wọ̀ ká nítorí wọn sọ wọn ò lè sọ pé òkì tàràwì gbogbo àwọn nǹkan yẹn ètò ní tẹ̀síwájú làkàlẹ̀. Ẹ wá fẹ́ ṣe òkú bàbá lọ́nà tó bá nǹkan mu, kò sẹ́ni kankan tẹ́lẹ̀ sọ fún pé rárá rárá wọn nìkan kan gbọ́dọ̀ mú tí ń bí o, wọ́n ti ẹ̀ ní pé kàtẹ́lẹ̀. Rárá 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 wọn ìfẹ́ kẹ́ni kankan ló ń jẹ sàárà mo fẹ́ ṣe o, ẹni kò tiẹ̀ ní jẹun tẹ́lẹ̀. So gbogbo tẹ́ ẹ fẹ́ pátá Ọlọ́run sì máa yé bàtẹ́.
Alhamdulillah.
Ẹ wá wò, àtìgbà tí bàbá ti wá lọ títí dì sẹ́yìn, ẹ̀yin àtàwọn tó kù, pàtàkì ìlú ẹ̀yin, ẹ̀yin àmọ̀ pé ẹ̀yin bàbá yẹn dà. Torí pé ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ náà Al-Qur'an tí bàbá wa àgbà ìmọ̀ọ́mọ̀ ilẹ̀ Ìbàdàn tí wọ́n ṣàlàyé ẹ̀ fún wa. Tó ṣe pé àlàyé wọn máa ń jẹ́ kéèyàn mọ̀ pé òkú tó wà lálùjọ náà kò ṣòro mọ̀ láyé. Òkú tí yàrá sì ń jẹ náà kò ṣòro mọ̀ náà láyé. Nígbà tó lọ́wọ́ ní iná nusratu Yasin nahnu nuhyil mawt wa naktubu ma qaddamu wa atharahum wa kulla shay'in ahsaynahu fi imamin mubin. Wọn bá pé ìṣẹ́jú tó kù ọ̀pọ̀ ní o, mo fẹ́ rọ́ọ̀ṣì o.
Hayyakumullah.
Now, ẹ wọ́n kan, ọba àlejò ọlá sọ gbogbo tó máa yẹ sọ fún ẹni tó bá kú, Ọlọ́run sọ. Ọlọ́run lọ́wọ́ pàtíkù lè bá ọ̀tẹ̀ yọ̀ kan kí ni kan náà? Àbárọ̀. Bàbá wa àgbà ìmọ̀mú Ìbàdàn, wọ́n sọ pé àbárò ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ òun làwọn nǹkan tí bá ń ṣẹlẹ̀ tó kù fi lẹ̀ lórí pa. Tó bá fi ṣe pé orí pa tó dáa ló ń ṣẹlẹ̀ lẹ́yìn tó kù lọ, òkú yẹn ọkàn balẹ̀ tó kàn kò ní ká máa bẹ lọ́wọ́ ọlọ́mọdé àti ọ̀dà àlùjánnà lọ́wọ́ fi sí.
Allah.
Àbá nínú àwọn orípa tó bá àlejò ọlá wá fi ilẹ̀, nínú àwọn orípa tí bàbá yìí fi ilẹ̀ kan tó lọ, òun lẹ́yìn náà wà.
Alhamdulillah.
Níjọ́ bàbá tí wá jáde láyé, ẹnì kankan ò kúrò aburú kankan pa yín. Níjọ́ bàbá tí jáde láyé, ẹnì kankan ò kúrò aburú kankan pa yín.
Alhamdulillah.
Ẹ wo bẹ̀yẹ o, adáńlá ní kalẹ̀ àgbọ̀. Ẹ wo bẹ̀yẹ o, àwọn tí wọ́n ń dá wàhálà lẹ́bẹ̀ẹ́ yẹn, mọ́gàjì adáńlá ni, ó ti lọ gbalẹ̀ wọ́n bì kan, ó ti talẹ̀ wọ́n bì kan, kò jẹ́ kí ìlú rójú, kò jẹ́ káyé sinmi, ẹnìkan kò sọ owó ẹ̀ nígbà bàbá ti lọ. Ó túmọ̀ sí pé bàbá fi orí pa tó dáa lẹ̀. Orí pa tí wọ́n wá fi ilẹ̀ tó dáa yìí, ọba àlejò kọ́mọ́jẹ́ ó bàjẹ́.
Àmín.
Ẹ wá ẹ wo họ́ọ̀lù.
Audience irú bí tẹ́ ẹ fi sí ìwà attract audience.
Hayyakumullah.
Location yìí ò pé bí ẹ fẹ́ káwọn èèyàn wá. Kí n tó dé bí mo ti lọ ṣe wá sí kan nínú ọjà wo ni Ògùnpa. Ẹ tẹ́ mọ̀ pé àwọn tí wọ́n sáìtì ibi wọ́n wá sí wọn sí ọjà Ògùnpa. Ó pèrò ó pèrò èrò wà níbẹ̀.
Hayyakumullah.
Ṣùgbọ́n bí láyé ti sí ẹni síbi tí àwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ máa béèrè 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 pé kò ní one two ẹ̀tọ́ wá fi sínú hall nínú àwẹ̀. Ẹ wá wo ètò tí wọ́n wá, ẹ wo orí adé lọ́lọ́, ẹ wà wọn ọrùn lẹ̀kẹ̀, ẹ wà wọn ọ̀tọ̀ kùlùlù, ẹ wà wọn àfà. Ìtumọ̀ ẹ̀ ni pé wà á fi ọdún náà sí.
وأفضل الناس ما بين الورى رجل
Wọ́n ti gbé máa jẹ sẹ́nu rẹ̀.
تقضي على يده للناس حاجات، تقضي على يده للناس حاجات.
Mọ́gàjà dáńlá ẹ mọ tó jẹ́ kí ó máa yẹ bàbá lẹ́yìn wọn nítorí pé ẹ̀ dáa ni.
وأفضل الناس ما بين الورى رجل.
Ẹ wá lọ dídá tó wà lára yín tẹ́ ẹ dídá nítorí pé ẹ máa ń gbọ́ bùkátà àwọn èèyàn níjọ́ tí wọ́n bá níṣòro.
تقضي على يده للناس حاجات.
Ayé ò ti ráàyè láti jókòó ti àwọn èèyàn wọ́n bẹ́ẹ̀ ṣe ń wo yẹn o, torí pé kálukú níbi tọ́pọ̀ tó fẹ́ lọ, kálukú níbi tọ́pọ̀ tó fẹ́ ṣe. Ṣùgbọ́n tí wọ́n bá fi lè prioritize ẹnìkan bí ẹni yìí lórí priority list wa, á fi sókè pápátá. Ètò ìṣẹ̀lẹ̀ ni pé tẹ̀kú bí àlá.
يده للناس حاجات.
Ìṣòro àwọn èèyàn máa ń jẹ́ ṣòro yìí.
تقضي على يده للناس حاجات.
Ẹ̀yin náà mọ̀, ẹjọ́ bẹ́ẹ̀ pè mí fún Ramadan lecture yìí. Àyè ò sí rárá, ṣùgbọ́n mo ní mọ́gàjà dáadáa máa wá.
تقضي على
Lẹ́yìn yìí nìkan program mẹ́ta ni mo ní Ìbàdàn tí yìí ló kún tó fi jẹ́ mẹ́rin, mẹ́tẹ̀ẹ̀ta yìí sì ti wà lẹ́tẹ̀lẹ̀.
وأفضل الناس ما بين الورى رجل.
Kọ́dà tí bá ti gbé máìkì náà nísìnyí nínú ìwà àbàjẹ́ tí mi fẹ́ wù, ṣùgbọ́n tí màá fẹ́ wù lónìí pẹ̀lú ìyọ̀dá bàbá wa àgbà ìmáàmù Ìbàdàn ni pé wọ́n yọ̀ọ̀dà mi kí n máa lọ. Gbogbo àwọn ẹgbẹ́ onífóònù nìbàdàn wọ́n ṣe Ramadan lecture lónìí ní sí wọ́n pè wọ́n sì ti wà mẹ́ tí wọ́n jókòó kalẹ̀.
تقضي على يده للناس حاجات.
Ṣùgbọ́n àwọn tí wọ́n á lè ṣẹ̀ wọ́n ju ká ṣe adáná lọ torí pé bọ́lá ńlá náà sọ ìṣòro wa ìṣòro rẹ̀ láàárín àwọn jọ náà.
تقضي على يده للناس حاجات.
Ẹ mọ nǹkan tó jẹ́ káwọn pè wá ni nítorí pé àjọkọ̀ lórí àga tá a wà pè wá àwọn adáta ni wọ́n jẹ́ wọ́n gbàgà lọ.
وأفضل الناس ما بين الورى رجل.
Àwọn àwọn ti padà máa jẹ́ wọ́n ti gbé lọ àwọn adáta ni wọ́n lọ gbà àga padà tí wọ́n gbé wá láti kókò.
تقضي على يده للناس حاجات.
Ẹni tó bá sọ ìṣòro tiwa ní ìṣòro tiẹ̀. Tí ó tún ádà ọ̀dà mi ló ń jọ mi ló bẹ́ẹ̀ bàbá ìmọ̀ bó o ní wọ́n lẹ̀ ní kí jímọ̀ ló kó mọ̀ sọ. Àdàlà wa ni don't mind them, ẹ máa kí jímọ̀. No problem, ẹ máa kí jímọ̀. Bàjá máa bá sì ti sọ pàtàkì jímọ̀ ló kó mọ̀ sọ, á sì kí lóòótọ́.
تقضي على يده للناس حاجات.
Ọ̀rẹ́ báwọn kan bá wá láwọn pè wá lónìí ká sọ bá àráyè ká wá dá lóhùn. Ṣáà jẹ̀bi inú.
وأفضل الناس ما بين الورى رجل.
Ká sọ bá àti lórí ìjókòó ní sáwọn ọ̀rọ̀ àti pé mọ̀mọ́ kan mẹ́rin ló kó mọ̀ sọ.
تقضي على يده للناس حاجات. تقضي على يده للناس حاجات.
Bùkátà gbogbo èèyàn tẹ́ ń gbọ́ kí wọ́n á ṣe tiwa yìí nìkan. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn èèyàn tí wọ́n súnmọ́ yín náà ń ròyìn yín bẹ́ẹ̀ rí sáàpù.
Ẹ lè fi ránṣẹ́ la wà o.
حياكم الله.
Torí pé tọ́lá wà náà pè ní pé kẹ́ ẹ máa ṣe é wa ẹ sọ̀rọ̀ ayé dẹrú jọ́nà.
قد مات قوم وما ماتت مكارمهم.
Ẹ wọ́n kan mọ́gàjà ńláńlá màá rán ilé tí tó bọ̀ ẹ ná làákàyè yín ẹ ná wàhálà ẹ sáré lọ́kọ̀ wọ́n sọ́jọ́ kan. Mọ́gàjà ńláńlá sáré lọ́kọ̀ wọ́n sọ́jọ́ kan. Tájọ́ tó kò ní ọ́fíìsì. Bẹ́ẹ̀ lẹ ná owó tí kì í ṣowó kékeré. Àfọ̀fún.
وأفضل الناس ما بين الورى رجل.
Wọ́n bẹ sọ bàbá ní iṣẹ́ tí wọ́n mọ̀ ọ́ gbàgbé ìsìn bàbá. Mọ́gàjà ńláńlá ní ló máa ń jẹ́ ẹ̀fọn tó bẹ́ẹ̀ lọ́dọ̀ bàbá mi.
تقضي على يده للناس حاجات.
Àwọn tí wọ́n lọ́dọ̀ Ọlọ́run lónìí, a rí àgbà yẹn jókòó sí nínú àwọn tọ́lọ̀ ń lò sábàbí bàbá wa mọ́gàjì Adánlá. Ṣé ìgbà náà tó kọ́lọ̀ fi bàbá rẹ̀ sálì jẹ́ náà?
تقضي على يده للناس حاجات.
Torí ẹ̀ ẹ bá bàbá ẹlòmíì nínú nọ́lá kìá mọ̀, ẹ má ṣe ìmọ̀ bó ṣe débẹ̀ àwọn ọmọ rẹ̀ wọ́n dayé mú o.
قد مات قوم وما ماتت مكارمهم.
Mọ́gàjì Adánlá kò ní bàjẹ́ fún yín láéláé.
وعاش قوم وهم في الناس أموات. وعاش قوم وهم في الناس أموات.
Kọ́ni máa tàkọ́ òun.
قد مات قوم وما ماتت مكارمهم.
Gbogbo jàmbá ẹgbẹ́ lè dáadáa, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ti jáde láyé tí wọ́n sí mọ́ bíi ti bàbá wa Abdul Karim Bọ́ládalẹ́ Adánlá, bàbá wa tí wọ́n lọ yìí.
Dalla.
Ṣé ẹ mọ̀ pé nínú àwọn tó ti jáde láyé tí wọ́n sí mọ́ ni wọ́n wà, ṣùgbọ́n dáadáa tí wọ́n ṣe é lẹ̀ òkú.
قد مات قوم وما ماتت مكارمهم.
Dáadáa tí wọ́n ṣe é lẹ̀ kò kú rárá.
وعاش قوم وهم في الناس أموات. وعاش قوم وهم في الناس أموات.
Bàbá wa Abdul Karim ó jáde láyé kò kú láàárín. Ẹni bá sọ pé Abdul Karim ti kú ọ̀dà nǹkan mọ̀ ni ó túmọ̀ sí pé òun náà walking dead ni.
قد مات قوم وما ماتت مكارمهم.
Ó kú ló fi mú àwọn ọmọ tó dá aláyé yẹ kò kú nìtúmọ̀ ẹ̀.
قد مات قوم
Orí pa ò tán ní ti dáadáa. Bàbá ti lọ ayé gbádùn tó fi ilẹ̀ sáyé.
وما ماتت مكارمهم.
Ẹ wá wà wọ́n mi.
وعاش قوم وهم في الناس أموات. وعاش قوم وهم في الناس أموات.
Ẹlòmíì sì ń bẹ láyé kó kú sí ṣàǹfààní. Kó kú ó sì ṣàǹfààní.
حياكم الله.
Ó wà láyé kò tí ì kú o. Ṣùgbọ́n kódà báwa tá a wà láyé kò ṣe é kúrò bóyá a yọ ni.
وعاش قوم وهم في الناس أموات.
Bá a bá wá tọ̀ èèyàn wà láyé ìṣẹ̀lẹ̀ òwúlò. Bóyá lọ́rọ́ kúrò ní kọ́ máa lọ ọ̀run náà pé èèyàn wà láyé dáyé kò wúlò ládùúgbò. Bàbá rẹ̀ lọ ládùúgbò ó kọ̀ rẹ̀ wọ́n dà. Wọ́n ti lùyàn bí ó kọ̀ rẹ̀ wọ́n máa pariwo. Wọ́n bá tẹ̀lé kọjá bẹ̀yẹ ó kọ̀ rẹ̀ wọ́n máa pariwo. Wọ́n àti ìsọ̀rọ̀ ẹni tí nǹkan bàjẹ́ fún láyé kí wọ́n má lè kí ẹ̀ mọ́ ẹ wá kí ní í ṣe láyé.
وعاش قوم وهم في الناس أموات.
Ìkànnì àwọn tí bàbá bá rí wọ́n sọ pé irú ẹni tó bá rí bẹ́ẹ̀ fàlùmọ̀kúrú àyà mi nù òkú tí ń bẹ́ẹ̀ nu sàárè wúlò jùlọ.
قد مات قوم وما ماتت مكارمهم.
Ètí ẹ̀jọ̀ ọmọ ní kókó a máa wúlò jáde àyè lọ àti ìgbà tí wọ́n bá wá yàn pé jọ́ torí Ọlọ́run. Bàbá tí ń bẹ láti jámọ̀ yìí bàbá wa lábẹ́rẹ́ ọ̀fà tí wàá dámọ̀ wọ́n lá wọn fi kíní ilẹ̀. Ẹjọ́ sí àdámọ̀ ti lọ wá sí. Á sí àdámọ̀ ló dá ọmọ yìí wọ́n dàgbà wọ́n yọ̀ dá.
حياكم الله.
Wọ́n lá bàbá Kàmálì. Wọ́n lá bàbá wa lókè àárẹ̀. Wọ́n lá bàbá bàbá yìí wọ́n sì fi nǹkan lẹ̀ nítorí àwọn tó ti kú. Ẹnìkan sì wà láyé wọ́n á fi ọlá rẹ̀ tọrọ o. Òun fúnra ara rẹ̀ náà ló gbé ọlá ara rẹ̀ lọ nìkan o. Wọ́n ní wọ̀ ìwọ̀ ìta.
قد مات قوم وما ماتت مكارمهم. وعاش قوم
Bàbá yìí náà ni o.
Hayyakumullah.
Ẹ wá dúró dáadáa sí mọ́tàjà dáadáa sí. Wọ́n fẹ́ sọ fún àwọn ọmọ bíi 100, ọmọ 100 kan. À fọ́ọ̀mù NECO lọ́fẹ̀ẹ́ káwọn ọmọ lọ ṣe ẹ̀sáàmù kí wọ́n máa sórí ire lọ lórúkọ bàbá yìí.
قد مات قوم وما مات المكارم.
Báwo ọmọ yẹn bá wá ṣe ẹ̀sáàmù tó bá láti sọ sí yunifásitì, èyí tó fẹ́ ṣe mẹ́sìn, tó ṣe nọ́ọ̀sìn, tó ṣe accounting, engineering àti tó ṣàfà àbíjà. Tó wá kó gbogbo ẹ̀ papọ̀ táwọn ọmọ yẹn dè yẹn nú ayé. Bọ́lá ń bá kó gbogbo ẹ̀ náà pọ̀ tó kó o lọ ọ̀dọ̀ bàbá yẹn ń sàárè. Sẹ́sẹ̀ ó tún sẹ́kù, sẹ́sẹ̀ ò ní tán.
وعاش قوم وهم في الناس أموات.
Àkọ́kọ́ wà sí àbá wa kan. Wọ́n ní kólówó bá wọ náà láti kí àwọn ló bá rẹ̀ wá.
Olówó bá wọlé.
Olówó ó wá láti kí àwọn wá wọ náà iná wọ̀ lọ.
Hayyakumullah.
Torí gbogbo tí ò ní jẹ́ owó náà lọ́nà tí kò tù. Ó ṣe àwọn ọmọ kọ́dà ní ìsìn. Adáńlá ní ọmọ 100 kan ẹ̀wá sí lẹ́kọ̀ọ́. Àwọn ẹ̀wá sí lẹ́kọ̀ọ́ tán ní ìsìn wọn láti lẹ́kọ̀ọ́ yunifásitì. Gbogbo àwọn ẹ̀wá ní olóríire. Gbogbo oríire.